Slowly getting rid of all seeds in fruits and vegetables. And honestly, it's brilliant, because once every apple, grape, watermelon and tomato is seedless, guess who controls life itself? No more planting your own food. No more saving seeds for next season. Everything you eat, everything that grows, will come from our labs. And when the last natural seed is gone, that's when
Ẹni táwọn wí ti dé. Ẹni táwọn wí ti dé o. Ẹni táwọn wí ti dé sẹ́. Ẹni táwọn wí ti dé o. Ẹni tá ń sọ̀rọ̀ rẹ̀ lọ́wọ́lọ́wọ́ táriwo gbalẹ̀ gboko. Àwíkókó, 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 àkàndá ọ̀rọ̀, gbogbo ayé ló ń gbọ́. Àwíkókó, àkàndá ọ̀rọ̀, ẹ máa gbọ́ wa lọ. Ẹni táwọn wí ti dé. Ẹni táwọn wí ti dé o. Ẹni táwọn wí ti dé sẹ́. Ẹni táwọn wí ti dé o. Ẹni tá ń sọ̀rọ̀ rẹ̀ lọ́wọ́lọ́wọ́ táriwo gbalẹ̀ gboko. Àwíkókó. Ó dé. Àwíkókó. Hey. Àwíkókó, àkàndá ọ̀rọ̀, gbogbo ayé ló ń gbọ́. Àwíkókó, àkàndá ọ̀rọ̀, ẹ máa gbọ́ wa lọ. Ètò túmọ̀ gbọ́n wá tó tún nítumọ̀. Gbogbo ayé ló ń gbọ́. Àkàndá ọ̀rọ̀. Ẹ máa gbọ́ wa lọ. Ká sọ̀rọ̀ ọlọ́gbọ́n káfá kò mọ́kùn yọ. Gbogbo ayé ló ń gbọ́. Àwíkókó lójú ọlọ́rọ̀. Ẹ máa gbọ́ wa lọ. Bọ́lọ́rọ̀ máa gbọ́ kí lọ́lọ́rọ̀ ó dẹ̀ ṣe gan. Gbogbo ayé ló ń gbọ́. Àṣà ìmọ̀. Ẹ máa gbọ́ wa lọ. Current affairs. Gbogbo ayé ló ń gbọ́. Ọ̀rọ̀ tó ń lọ nígboro. Ẹ máa gbọ́ wa lọ. Kódà tó fi dórí àwọn òṣèlú wa. Gbogbo ayé ló ń gbọ́. Ìtàn. Ẹ máa gbọ́ wa lọ. Ìtàn àgbọ̀n fi kọ́gbọ́n. Gbogbo ayé ló ń gbọ́. Lórí ètò Àwíkókó. Ẹ máa gbọ́ wa lọ. Àṣà ìmọ̀. Gbogbo ayé ló ń gbọ́. Ìjìnlẹ̀ ọ̀rọ̀ lóríṣiríṣi. Ẹ máa gbọ́ wa lọ. Láyàdís mo gbọ́ ní tèmi o. Gbogbo ayé ló ń gbọ́. Ẹ jẹ́ ká gbọ́ ètò Àwíkókó. Gbogbo ayé ló ń gbọ́.
Mẹ́rí yèé rí Olódùmarè. Ikú ìyá mi gbádùn ọ̀gá mi, ọ̀gá mi ló bá fún mi ní ráìsì àfi màkàrónì díẹ̀ sí i. Ara mẹ́rìírí mo lórí ogbólóńgbò látẹ àkàndá ọ̀rọ̀ Awíkonko. Òótọ́ ni pé tuntun kọ́ la dé sìn tẹ̀rùn ọmọ pàdé òjò lọ́nà. Lóòótọ́ ni pé kò sí tójú òrírí ńlá máa ń sọ. Mo fi pé mo ti rìnà títí, mo bá buké nbi títí ń fapá ṣe tán, mo ti bá ara rà níbi tó ti ń gorí àròkó tó lè fi yọ̀tọ̀ bẹ̀. Ńlé tí wọ́n bẹ̀rẹ̀ lókè tí wọ́n wá parí sísàlẹ̀ nìkan ni wọn ò tí ì rírí. Pàpà síbẹ̀síbẹ̀ náà, ojoojúmọ́ ní nǹkan kàyéfì ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè àgbáyé. Eléyìí túmọ̀ sí pé kí gbogbo wọn máa múra lẹ̀. Ìyàn ń bọ̀, ogun ń bọ̀, ogun tí kìí ṣe ogun àdá tàbí ìbọn, ogun tí wọ́n fẹ́ fi reduce population ayé. Kò yé mi, sáfẹ́ sọ pọ́lọ́run ọba mi jẹ̀bi ni láti dá wa lọ́mọ adarí oorun. Ó dá wa, ó fún wa lọ́pọlọ, ó dá wa, ó fún wa ní gbogbo nǹkan tá a nílò láti jẹ́ èèyàn. Ẹnìkan ó sì mọ bínú ẹnìkan, ẹ ń gọ́ mọ bínú ẹ ń gbọ́n, ẹ ń gbọ́n tó mọ bínú ẹ ń tọ́gọ̀. Àwọn tó rí ṣe ọmọ gbàdúrà kára tó kù ọmọ rí ṣe. Ẹnìkan ó dédé dúró ní dúró pé kò nìkan kọ́ńtrólì ayé. Lára ẹnikẹ́ni kò jí lójúmọ́ kan kó sọ pé ayé ó parẹ́. Wọ́n ti gbìyànjú bẹ́ẹ̀ láìmọye gbà. Now, eléyìí tí wọ́n gbé dé tó jẹ́ tuntun, a ti ń rí àràpá ẹ̀, ṣùgbọ́n àmọ́ nǹkan tó bí. Ọ̀pọ̀lọpọ̀ nù wa ní ń gbin ọ̀pẹ tí ò lékùrọ́. Ẹ rántí, ẹ mọ̀ sọ pé ọ̀pẹ àgíríkì ni, ọ̀pẹ àgíríkì ni, kò lékùrọ́. Ìyẹn ń túmọ̀ sí pé wọ́n ó fi ọ̀pẹ yẹn gba ilé tó lékùrọ́ lọ́wọ́ wa tán tó bá di ọdún kan, because ńgbà tá a bá gbin eléyìí tó lékùrọ́ mọ́ torí ọ̀kánjúà tá a mọ̀ sọ pé a máa lépo ju eléyìí tó lékùrọ́ lọ. Tó bá wá yá, ìjọba ní ó máa ta spẹ̀sì ọ̀pẹ yẹn.
Torí pé ńgbà tí ó bá ti lékùrọ́, kò sí èso tẹ́ ẹ tún fẹ́ gbìn mọ́. Èyí tán ti lọ láti laboratory nìkan ló máa máa jáde náà, máa máa tà. Gọ́ọ̀mẹ̀ntì sì ni ó máa tà á. Now, eléyìí àwògedengbe. Bẹ́ẹ̀ bá fẹ́ gbìn àgbàdo, hóró àgbàdo lẹ̀ ń gbìn. Bẹ́ẹ̀ bá gbìn bẹ́pẹ, hóró bẹ́pẹ ni. Gbogbo èso tá à ń jẹ pátápátá, ó ní hóró ẹ̀ tí wọ́n ń gbìn. Wọ́n wá fẹ́ jẹ́ kí gbogbo ẹ̀ ó jẹ́ seedless. Ìyẹn ò ní pé kò ní ní hóró mọ́. Wọ́n ti prepare ẹ̀ ní laboratory nọ́mọ tà jáde, ẹ mọ̀ fi tìdùnnú tìdùnnú rà á. Eléyìí tọ̀dọ̀ ti yín tó léso, ẹ mọ̀ gbèsègbè kan pé kò bá gbà mú mọ́ jàre. Tẹ́ ẹ bá wá parun tán, wọ́n wà fún yín ní conditions. Bàbá yìí sọ̀rọ̀ tọ́pọ̀, ẹ jẹ́ ń fi ṣe òun là ń bọ̀ fàfà kọ́mọ jẹ́ àwítúnwí asán. Ẹ jẹ́ ń play rẹ̀, kò kúkú pọ̀ rárá. Ẹ jẹ́ àkọ́kọ́ wò ó, ẹ jẹ́ àkọ́kọ́ wò ó kí gbogbo ọjọ́ wò ó ká tó sọ̀rọ̀ nípa rẹ̀. God bless you.
Slowly getting rid of all seeds in fruits and vegetables. And honestly, it's brilliant because once every apple, grape, watermelon, and tomato is seedless, guess who controls life itself? No more planting your own food. No more saving seeds for next season. Everything you eat, everything that grows, will come from our labs. And when the last natural seed is gone, that's when it gets fun. We can make them rare, expensive, maybe even licensed. Only billionaires that will have gardens, and everyone else will have to subscribe to eat. Sounds insane, right? But it's already happening. Seedless isn't convenience, it's containment. Every time you pick up a seedless fruit, you're holding a future that can't reproduce. So yeah, expect more seedless everything. Because the easiest way to control the world is to stop it from growing. So remember to stay safe out there.
MDT, MDT, aha, MDT Freight and Logistics. Iṣẹ́ wọn dára o, lówó pọ́kú ni. Wọ́n jáfáfá o, wọ́n ṣe é gbọ́kànlé. MDT, wọ́n kárí ayé.
MDT Clearing Freight and Logistics alékìtìntì, gbogbo èèyàn ló ròyìn iṣẹ́ wa. Cargo services wa lẹ́sẹ̀kẹsẹ̀ lówó péréte. Lẹ́wọ̀n gbé gàrí, epo pupa, èlùbọ́, ẹ̀gúsí, ẹja gbígbẹ, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ránṣẹ́ sáwọn èèyàn yín láti Nàìjíríà sí Europe, UK, US, Canada, ibikíbi lágbàáyé. Kò tán síbẹ̀, ẹ̀yin tẹ́ wà ní Canada, ẹ máa bọ̀ lọ́fíìsì wa ní Canada fún ohun tẹ́ ẹ fẹ́ gbé wá sí Nàìjíríà, ìbáà ṣe mọ́tò, electronics, ohun èlò lóríṣiríṣi lọ bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ ní container, ọwọ́ kan la ó clear container yín fún yín nílùú Èkó. Bó ṣe jẹ́ pé a tún lè bá yín gbẹ́rù yín dẹnu ọ̀nà yín níbikíbi lórílẹ̀‐èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ pé fún ẹ̀yin tẹ́ wà ní GTA area àtàwọn ìlú mìíràn ní Ontario, Canada, a tún lè wá gbé lọ́dọ̀ yín pẹ̀lú àsọyépọ̀. Olú-iléeṣẹ́ MDT ní Nàìjíríà wà ní number 5 Do Best Crescent, off Olútósìn Ajayi Street, Ajao Estate, Oṣòdì Ìṣọlọ, Lagos. Ẹ bá wa sọ̀rọ̀ 09129074004. Ẹ̀ka iléeṣẹ́ MDT, Second Avenue, 22 Road, G Close, B Mark Plaza, Festac Town, Lagos. Ẹ pè 08108368507. Iléeṣẹ́ MDT ní Canada kalẹ̀ sí 68B Commercial Road, Bolton, Albion 4 Intersection, Ontario, L7E 1K6. Please call +1 437 655 4402. MDT Clearing Freight in Logistics, assure delivery.
There is a place to enjoy some me time, to enjoy a quick getaway, a place to relax, chill, and enjoy an aesthetic space, a place to relax and recoup. Why not try EP Homes? EP Homes is a one bedroom shortlet, a modern day Airbnb for a serene, cute, and enjoyable experience. At EP Homes, there is 24-hour security, 24 hours electricity, fitted kitchen, parking space, Wi Fi, Netflix and chill, table tennis and snooker board, car rental services, and guess what? We are affordable. To at 13 Akindoyin Street, Eleyele, Ile-Ife, Osun State, Nigeria. Want to see for yourself? Make inquiry or make reservation right away. Call EP Homes on 0802 116 3541 or 0906 416 1511 or send us an email on edgeplusinnovation26@gmail.com. If the world is too fast, come to EP Homes. You will love it.
Holy Mary ní ẹ máa bọ̀ o fún gbogbo nǹkan tó jẹ́ spirituality l'Amẹ́ríkà, ní London, ní Europe pátá. Holy Mary Spiritual Store ní ẹ máa bọ̀ o.
Holy Mary Spiritual Store, àgbà àràgbà ilé ìtajà tó kalẹ̀ sórílẹ̀‐èdè Amẹ́ríkà, níbi tẹ́ ẹ ti máa rí gbogbo nǹkan ìbílẹ̀ rà lọ́lọ́kan òjọ̀kan. A standard spiritual store tẹ́ ẹ ti máa rí gbogbo nǹkan tó rọ̀ mọ́ spirituality rà. Spiritual perfume bíi perfume Divine Grace tí jẹ́ káànú ọwá ni rí débi kọ̀rọ̀kọ́ndú. Perfume 77 Holy Michael perfume lẹ́yìn fẹ́ rà. Divine Favour, Chairman perfume, Ẹ̀mí Mímọ́ perfume, Miss Paris àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà ni spiritual soap, àwọn ọṣẹ aṣínà lóríṣiríṣi, ọṣẹ aṣẹ́gun, ọṣẹ arọ́bí, ọṣẹ pègúnrẹ́, ọṣẹ ìtúsílẹ̀, ọṣẹ ìwòsàn. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni. Holy Mary ń ta spiritual oil, òróró bíntù, six flower, òróró pẹ̀lú ọṣẹ tó gallant, danduala, sasorobia, magnet oil, ọ̀sọ̀rọ̀bíà, success oil, witches expeller, oògùn ọfà, àgbo ọfà, àpòrò ọfà tó dájú, àgbo arthritis, àgbo diabetes, àgbo fún ìtọ́jú ojú, àgbo fún ìtọ́jú ọpọlọ, àgbo fún àìsàn jẹjẹrẹ, àgbo fibroid àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò sí ní tẹ́ ẹ fẹ́ nílẹ̀ káàárọ̀ òjíire tí ò sí ń bẹ̀. Ìgbà lóríṣiríṣi, ìgbà ajé, ìsásùn, ìkòkò, àwo sóbí, odó pẹ̀lú ọmọ odó, ewé ọmọ, gbogbo nǹkan celestial, gbogbo nǹkan kérúbù àti Séráfù, Bíbélì, ọ̀kan òjọ̀kan ìlú ìbílẹ̀ Yorùbá bíi gángan, ìyáàlù, bàtà, agogo, ṣẹ̀kẹ̀rẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ní Holy Mary Spiritual Store tó wà ní 7816 Paston Drive, District Heights, Maryland, United States of America. Gbogbo ẹ̀yin ta Amẹ́ríkà, London títí dé gbogbo Europe kanlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n. Ẹ fi ọkàn balẹ̀. Gbogbo ń tẹ́ ẹ bá fẹ́ ní Holy Mary Spiritual Store, wọ́n ó gbé e dẹnu ọ̀nà yín kókókó. Bákan náà ni wọ́n ṣe spiritual consultation. Bóyá ẹ fẹ́ wádìí nǹkan tó díjú, tó lọ́jú papọ̀, tó ta kókó. Ẹ̀yin ẹ sáà ti pè wọ́n sórí nọ́mbà yìí tàbí kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀ lórí WhatsApp +1 240 486 7267, +1 240 486 7267, tàbí kẹ́ ẹ kàn sí wọn lórí website holymaryshop.online. Bọ́ ọ bá fẹ́ wẹ ìgún, wẹ ìpè, wẹ ìdààmú ayé rẹ kúrò, Holy Mary Spiritual Store ní kó o máa lọ. Holy Mary Spiritual Store, ẹbọ kéékèèké ní gbalá ìkúlẹ̀. Ọ̀rọ̀ ayé wa ń fẹ́ àbójútó. Mójútó ọ̀rọ̀ ayé rẹ, yóò sì dára fún ọ.
Gbogbo nǹkan tó jẹ́ spirituality l'Amẹ́ríkà, ní London, ní Europe pátá, Holy Mary Spiritual Store ní ẹ máa bọ̀ o.
Ẹ káàbọ̀ padà. Mo nígbàgbọ́ pé ẹ gbọ́ àlàyé tí mànù yẹn ṣe. Ẹ gbọ́ dáadáa mi kò yé ń dáadáa, ẹ tún bọ̀ báyìí.
Slowly getting rid of all seeds in fruits and vegetables. And
Ó ní slowly we are getting rid of seeds in fruits and vegetables. Bá a bá fẹ́ gbin ẹ̀fọ́, ìwú ẹ̀fọ́ là á gbìn. Ǹbá jẹ́ tẹ̀tẹ̀ o, ǹbá jẹ́ sọkọ, kò sí ẹ̀fọ́ tí ò ní hóró. Gbàgbá, igi gbàgbá ni ó dàbí pé wọ́n máa ń gbìn, ṣùgbọ́n tó bá tó stage kan, gbàgbá náà máa ń gbó, ó máa ń léso. Irúlá là á gbìn. Gbogbo àwọn nǹkan yìí ló léso. Ó wá ní we are slowly getting rid of gbogbo àwọn hóró yìí. Bàbá wa iṣu tó tóbi, á pa èbù iṣu sílẹ̀ pé ńlá tó gbìn. Now, bàbá fẹ́ gbin kòkó, hóró kóró kòkó ńlá máa bà sétídò. Bàbá fẹ́ gbin obì, hóró obì là bà sétídò. Ọ̀gẹ̀dẹ̀ nìkan làá bú lára díẹ̀, òun tètè máa ń lọ́mọ nídìí. So ó wá ní díẹ̀díẹ̀ àti ń parun lọ, torí pé àwọn kan fẹ́ dúró láti control ilé ayé wa. Ńgbà tá a bá tán bá ti lé wa sẹ́yìn nídìí láti mọ preserve tọ̀dọ̀ wa, òye yèmí àti tẹ́ bá dóko dáadáa lásìkò àgbàdo ọdún yìí láti tọ́jú àgbàdo tá a máa gbìn lọ́dún tí ń bọ̀. Bó la ti ṣe á wọ àwọn erin àgbàdo tó bá dáa tó wà nínú háhá ẹ̀, á lọ sósójú buná nbí ojú àrò tá a ti ń dáná o, èéfín iná, ooru iná bí ó ṣe máa bá ń bẹ̀ nu.
Títí támọ́dún ó fi yípo, kò ní ju kòkòrò ní jẹ́, torí èéfín tó ń lọ síbẹ̀ ń gbogbo ìgbà. Irú láta gbìn, irú ọyọ́ tá gbìn, gbogbo nǹkan tá mẹ́gbìn tó jẹ́ hóró á ti nílẹ̀, á mọ̀ sa. Hóró ata ńlá máa ń gbìn, hóró tìmọ́tì ńlá máa ń gbìn, ata tá jẹ yípo, tòmátò tá jẹ yípo kẹrùn tó dé, á gbìn sáyìíká, á gbìn sínú oko, á gbìn sínú ọgbà. Gbogbo àwọn eléyìí ni wọ́n ti ń kásẹ̀ hóró ẹ̀ nílẹ̀ díẹ̀díẹ̀. Tá a bá fààyè gbani o, bọ́n bá gbérú ẹ̀ dé sàkání ọ̀dọ̀ yín, ẹ yàgò fún ilé tẹ́ ti ń gbìn bọ̀ ọ̀hún, táwọn baba ńlá baba yín ti ń jẹ́ bọ̀ ọ̀hún, tí ń sara yín lóore bọ̀ ọ̀hún náà ni ẹ continue láti máa jẹ o. N tó bí program yìí gangan nìyẹn o. Tòró máa débẹ̀, wọ́n á sọ̀rọ̀ débẹ̀, wọ́n á gbé gbèsè débẹ̀ láti sọ fún yín pé kẹ́ ẹ gbé yẹn dànù. Ẹ̀yin náà wàá rí eléyìí tó bá dé gẹ́gẹ́ bí ti gbàlódé. Ẹ rí adìẹ ìbílẹ̀ kò wú ń jẹ mọ́. Eléyìí tán bá gbédé látòkè òkun tó wú pọ̀mùpọ̀mù ni mò ń wù ń jẹ, tí ó tóbi kọ̀ǹdùkọ̀ǹdù. Àmì wà adìẹ ìbílẹ̀ tiwa tó ṣe kọ̀kọ́ tínrín tínrín a máa gbó ju eléyìí kọ̀ǹdùkọ̀ǹdù tí wọ́n gbé wá fún yín lọ. Bí ẹ bá lọ sílé ìtajà oúnjẹ ìgbàlódé, àwọn eateries, tán bá fún yín, tán bá sọ pé wọ́n fún yín ní chicken, ẹ̀ ní lè jẹ́ lẹ́ẹ̀mejì. Lára gbogbo àwọn nǹkan yìí nù ń gbó jẹ́ pé adìẹ tán sáré bọ́ lóṣù 3 ni, tó sáré dàgbà, tó sáré tóbi lójú ẹsẹ̀. Ó fẹ́ fi wé àkùkọ tiwa tí ó kọ́kọ́ jẹ ntẹ́ bá gbé fún láàárọ̀, tí ó máa fẹnu salẹ̀ jẹ́ káàkiri agboolé. Ó wá ń dàgbà díẹ̀díẹ̀ látòrò mọ́. Kò sí májíìkì kankan tó mú dàgbà, kò sóògùn kankan tó mú dàgbà. Nítorí ní ń jẹ tí tó fi dàgbà, ó máa gbó ju eléyìí tán sáré build láàrin ọjọ́ bíi mélòó kan lọ. So ibi tá à ń bálé ayé ara wa lọ nìyẹn o. Àkíyèsí ńlá ni fúnran Yorùbá. Bá ò bá gbára, tá a bá fi irú ẹ̀, tá a bá fààyè irú ẹ̀ sílẹ̀, má gbọ́.
Honestly, it's brilliant because once
Honestly, it is brilliant because once every apple, grape, watermelon and tomato
every apple, melon and tomato is seedless,
is seedless, tí ò ní hóró mọ́. Yorùbá alágbẹ̀tọ́ jẹsù tó jẹ́ èbù, kí ló fẹ́ rí gbìn bọ́ bá dà mọ́dún? Ńgbà tá a bá jẹ tòmátò tí ò ní seed mọ́, ó túmọ̀ sí pé kò sí ní tá a tún fẹ́ tún gbìn. A máa wà force láti máa lọ rà á níbi tí wọ́n ti ń tà á. Tó bá tó stage kan, lè sọ pé wọ́n iye tán bá fẹ́ tà fún aná mọ̀ máa tà. Tó bá tó stage kan, wọ́n lè sọ pé wọ́n. Ẹlòmíràn sọ pé ẹ̀ ń ṣe dandan tí ẹ̀ ní kí n jẹ tòmátò gan ni, n bá ti ráta nìkan jẹ, owó mi ọ̀ká tòmátò, ẹ jẹ́ ń jata. Ṣé bí nìṣẹ́ a ṣe ń sakọ́? Ee, ẹ̀sà ní tòmátò ilé ẹ̀ bá ń yọ kó, ẹ̀sà atalélé ẹ̀ bá ń yọ kó, so ó lè sakọ mọ́, so ó lè yan bọ́ mọ́ tó bá dìgbà náà. Alright, guess who controls
Who controls life itself?
Life itself. Guess who control life itself?
No more planting your own food.
No more planting your own food.
No more saving
No more savings. No more planting your own food. No more savings
seeds for next season.
Seeds for next season. No more saving seeds for next season.
Everything you eat,
Everything you eat,
everything that grows,
everything that grows
will come from our labs.
Will come from our labs. Laboratory ló ń jẹ yóò ti máa wá báyìí. Gbìràn káàárọ̀ òjíire, ẹ̀yin ni mo bá lẹ́jọ́ ń tèmi o. Àwọn ẹ̀yà tó kó gbìjà ara wọn, wọ́n sọ̀rọ̀ ara wọn, wọ́n náà àbáyọ sọ̀rọ̀ ara wọn. Ṣùgbọ́n ràn káàárọ̀ òjíire la rìn mí sí. Mi ṣe Jésù tán rán sí Israel, mi sànábì tán rán sí Mecca. Ilẹ̀ káàárọ̀ òjíire wọ́n rìn mí sí. Wọ́n rán mi ilẹ̀ Ìgbò, wọ́n rán mi ilẹ̀ Haúsá, wọ́n rán mi lọ́dọ̀ àwọn Fúlàní.
And when the last
And when the last natural seed is gone, tí èso tá à ń kóró tá à ń gbìn fúnra lára wa tí ń hù, tá a tún ń rí gbìn lọ́dún míì léra wọn, kóró àgbàdo tá à ń gbìn.
natural seed is gone, That's when it gets fun.
That's where it gets fun.
We can make them rare.
We can make them rare. That is, àní jẹ́ kó wà available mọ́, yọ dọ̀ wọ́n, yọ sọ wọ́n, àní mọ̀ rí mọ́. Eléyìí tán bá ń tà láti lab yẹn kò ní last more than one year. Ẹ lè rí gbìn mọ́. Tẹ́ ẹ bá rí gbìn, kò ní hù jáde nínú ebè. Àgbàdo tó bá jáde láti lab, ẹ máa rí hóró àgbàdo lóòótọ́ o, ṣùgbọ́n tẹ́ ẹ bá tún gbìn, kò ní hù mọ́ tá a bá ti fààyè ẹ lẹ̀.
Expensive.
Expensive. Á jẹ́ kó wọ́n káwọn èèyàn ṣàfẹ́rí ẹ̀, á tún jẹ́ kó wẹ̀ ó gbéra sókè ju bó ṣe yẹ lọ, débi tí mẹ̀kúnnù ò ní lè afford ẹ̀, kébi ó lè pa wọ́n kú.
Maybe even licensed.
Maybe even licensed. Ká tó rèso rà, á máa gba license. Ṣe rí ibi tá à ń balẹ̀ ayé ara wa lọ?
Only billionaires that will
Only billionaires will We have gardens.
have gardens. And everyone else will have to
Only billionaires will have gardens. Àwọn olówó ńláńlá bíi Dangote, bíi Ọ̀tẹ́dọ́lá, bíi Mike Adenuga, àwọn ní ò ní gardens. Ṣebí wọ́n import ẹja tútù wá fún wa, wọ́n import turkey, wọ́n import òróró, ṣùgbọ́n nísìnyí àwọn ní ó máa ta èso nǹkan tá à ń jẹ. Nígbà àwọn náà ń ta ṣúgà, àwọn náà ń ta yọ̀, àwọn náà ń ta màkà, àwọn náà ń ta spaghetti, àwọn náà ń ta gbogbo ẹ̀, àwọn náà ń tòróró, àwọn náà ń tepo, wọ́n tún ti ń rọ epo sínú kí fún yín tà. Àwọn náà ń ta gàrí. Wọ́n bá fẹ́ bá ń seal gàrí nísìnyí, wọ́n bá ń fẹ́ pa díẹ̀ sí, wọ́n fi ṣúgà díẹ̀ sí. Ìwọ náà tún sọ pé ẹ̀pà onímílìkì tó ń dá o, pẹ̀lú iye báyìí tí mo rà á, tún fi mílìkì díẹ̀ sí. Gbogbo ẹ̀ náà ló ti náà ti yọ mówó wọn.
Subscribe to eat.
You will now have to subscribe to it. Ẹni tó fẹ́ jẹun, dandan ní ká ẹsẹ̀sẹ̀ máa sọ pé ok o, bí ìgbà tí o bá ń subscribe sí television, ó máa subscribe sí farm ẹnìkan tàbí garden ẹnìkan. Ọ̀dọ̀ yín mo ti ń rajà o, ẹ má gbàgbé mi o. Bó bá ti délẹ̀, yóò tiẹ̀ máa so yíká ọdún ni, kò ní ní season mọ́. Ń wọ́n pé lab wọn ti ń mú species ẹ̀ jáde, kò sígbà tán gbin tí ò ní dàgbà. Kódà wọ́n lè mọ, ó ṣeé ṣe kán máa gbin iṣu láàrin oṣù kan, kán máa gbìn gbàdo láàrin ọ̀sẹ̀ kan, kán máa gbin ẹ̀fọ́ láàrin ọjọ́ 5 péré tí ó dẹ̀ máa ṣe jẹ́.
Sounds insane, right?
Sound insane, right?
But it's already happening.
But it's already happening. Ó ti bẹ̀rẹ̀ already, my brother, my brothers and sisters. Ó ti wà lóde, ó ti bẹ̀rẹ̀, kì í ṣe pé yọ ẹsẹ̀ bẹ̀rẹ̀.
Seedless isn't convenience.
Seedless isn't convenience.
It's containment.
It's containment.
Every time you pick up a seedless
Every time you pick up a seedless seedless fruit, you are only mbọ.
fruit, you are holding a future that can't A future that can't
You are holding a future that can't produce.
reproduce. So
You are holding a future that can't produce. Ngbà tí ó bá ti séso tá a fẹ́ gbìn mọ́, kò sí nǹkan tá a fẹ́ produce mọ́. Kí ni yóò wá ṣẹlẹ̀? Á bẹ̀rẹ̀ sí ní depend lérí àwọn tó ní.
Yeah, expect more
Yeah, we are expect more seedless Everything, seedless everything.
everything. Because the easiest way to control the world
Because the easiest way to control the world
is to stop it from growing.
Is to stop it from growing. Is to stop it from growing.
So remember to stay safe out there.
So remember to stay safe out there. Ìwọ ọ̀rẹ́ mi, ọmọ kú òtò òjíire bí ọ̀rọ̀ díẹ̀ tó fọlọ́gbọ́n inú wọn ní tó gbé dodidi. Ìjọba ṣòfin kọ̀rànkà, kò sẹ́ni tí ó ṣòfin àjẹ́ ń bá wí tòní tọ̀la, ẹni tí ò ní gbọ́ náà ò ní gbọ́. Àkàndá ọ̀rọ̀ Awíkonko, mo wí tèmi o, èyí tó kù ń bẹ lọ́wọ́ rẹ o. Bó bá wù ọ́, mo bá ti gbé seedless gbogbo ẹ̀ dé, mọ̀ rà á, mọ̀ gbìn ilé tó jẹ́ natural wa yẹn tá a ti ń gbìn látọdún mọdún tí ò tán. Àwọn baba ńlá baba ńlá baba ńlá baba ńlá baba ńlá baba ńlá baba wa jẹ́ kò tán, àwa náà ń jẹ́ kò tán. Jẹ́ kí ọ̀làjú kó get into your skull, kó o gbàgbé ìṣẹ̀ṣe, kó o gbàgbé àtẹ̀yìnwá, kó o gbàgbé ojúlówó, kó o gbé tìgbàlódé lárugẹ. Ọlọ́run ràn ọ́ lọ́wọ́, yóò rà wá náà lọ́wọ́. Àkàndá ọ̀rọ̀ Awíkonko ló kọ́ mi lẹ́ẹ̀kan sí i. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko Television àti Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV àtọ́nídèmọdé TV. Ẹ ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ lórí WhatsApp, +234 904 851 9362, +234 904 851 9362. Èdè àti àṣà ilẹ̀ káàró òjìrè bí òní wọmi o, orílẹ̀-èdè ilẹ̀ káàró òjìrè òní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́, ájú wa ṣe o.
Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide. Ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá. Ẹgbẹ́ tó ń gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.